Èyí ni bọ́lọ́hún ṣe kó Alhaji Wasiu Ayinde K1 yọ nígbà tí pléènì kan fẹ́ múùfù làbújá. Ọlọ́run ló yorí bàbá o. Ọlọ́run ní kí bàbá náà jákọ́ bẹ̀rẹ̀ ń tà ń wí kọ́là bá máa wí o. Ewu náà kẹ̀yẹ́ pàwòdì àwòdì òkú ewu lẹ́yìn ìgbà tí àwọn àjọ tí wọ́n ń rí sí ọkọ̀ òfurufú tí wọ́n fẹ̀sùn kan Wàsíù Àyìndé pé ó gbógògóró wọnú pléènì tí yòó di fàǹfà, ìyún ni wọ́n ń fà lọ́wọ́ tí pléènì kan fi gbéra gbà tí K1 ò sì mọ̀. Ńgbà tí ó fi wẹ̀yìn báyìí ni bàbá yá dá sáré bẹ̀rẹ̀ kó tó di pé kinní ń bọ́ orí. Kọ́lọ́hún ó túbọ̀ máa kó gbogbo wa yọ ni. Ẹ kú kalẹ̀.